Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi mùsùlùmí, Kristẹni, gbogbo mùsùlùmí lágbàáyé, gbogbo Kristẹni lágbàáyé. A kú oṣù tá a wà yìí, ẹ̀mí wa rẹ́yìn oṣù. Òkùnkùn onífarapamọ́ jẹ wá níyà. Gbogbo ibi tí Sátánì bá lúgọ sí, Ọlọ́run á bá wa tì síta. Ṣe ti gbọ́ tuntun? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin ìyá mi tẹ́ wà ní diaspora, torí yín ló jẹ́ wá ṣe show yìí. Ẹ gbọ́ mi, torí yín ló jẹ́ kí n gbé fídíò yìí wá, because ẹ lè má tí ì rí. Àgbàlá is a man of God. Àgbàlá Gabriel is this. Ṣẹ̀dẹ̀ tí rí sí pàgbàlá Gabriel ti fúnra rẹ̀ sọdọ́ sí, ó ti sọdọ́ síṣẹ́ ìránṣẹ́ báyìí. Àgbàlá Gabriel ti fúnra rẹ̀ gbéṣẹ́ ìránṣẹ́ tírábàyè. Ọlọ́run wá bá ṣe kí ni wá bá fẹ́ síta. Yes, má lọ́lọ́ ló put ló fàṣírí síta kí gbogbo ayé lè rí, pàápàá èyí tẹ́ wà ní diaspora, especially èyí tẹ́ wà ní àwọn country tó jẹ́ pé òun ló tutù jù, bí Amẹ́ríkà, Canada àti Russia àti bẹ́ẹ̀ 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 lọ, àwọn country tó tutù jù. Ṣe ti rárá tágbàlá Gabriel dá? Ẹ má jẹ́ kí n rojọ́ jù, ẹ kàn má bá mi share show yìí, because ṣeré show yìí kan tó jẹ́ kí wá ṣe. Ẹ̀yin tẹ́ bá mọ Àgbàlá Gabriel, ẹ sọ pé mo ní mo fẹ́ wá ṣe rí ọwọ́ lórí social media pẹ̀lú Àgbàlá Gabriel díẹ̀, because èmi náà láwọn evidence lọ́wọ́. Anytime dẹ̀ ni mo lè bẹ̀rẹ̀. Ẹ̀dẹ̀ wọ́n kúndé bá ti ní mo fẹ́ bẹ̀rẹ̀ eré ọwọ́ pẹ̀lú yàn lórí social media, mo máa bẹ̀rẹ̀. Ọlọ́run ti lásìkò tó. Mi ò sáré jà, mo máa ń sún jà síwájú, ṣùgbọ́n ọjọ́ tí má máa bẹ̀rẹ̀ báyìí, ó máa loud gan. Ọlọ́run ti lásìkò tó tí gbogbo nǹkan tí Àgbàlá Gabriel tó ń kùkù fún ẹ̀yin èèyàn ní kọ̀kọ̀ tó máa tú sí gbangba. Àgbàlá Gabriel, ẹnu mi gbà láti sọ wípé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run dáadáa. Ẹ gbọ́, ẹnu mi gbà. Mi ò ní kẹ́ má bomi comment section, but mo fẹ́ kẹ́ mọ̀ pé èébú ó máa ń trigger mi, comment ó máa ń trigger mi. Màá lè kó àwọn evidence yẹn wá débi tẹ́ ẹ expect, tí màá máa play conversation èmi àti Àgbàlá Gabriel báyìí, tẹ́ máa máa gbọ́ ohùn mi, tẹ́ máa máa gbọ́ Àgbàlá Gabriel, tẹ́ máa máa gbọ́ bí mo ṣe ń béèrè question lọ́wọ́ ẹ̀ pé owó yìí, kí ló ṣẹlẹ̀ sí owó báyìí, tó dẹ̀ sọ fún mi pé owó yẹn òun ò ní kó lẹ̀, kí má dẹni yẹn lò òótọ́ lòun gbowó, òun dẹ̀ ti tẹ̀ mọ́lẹ̀. Ẹ máa gbọ́ àwọn nǹkan tẹ́ expect láàárín èmi àti Àgbàlá Gabriel tẹ́ bá trigger mi jù. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ ju show mi sí ká ló gbọ́. Ṣé wà tí Lady K ẹjọ́ sọ̀rọ̀ wọ́nà wọn rí? Ṣé òun bá sọ̀rọ̀ owó àbó bá sọ̀rọ̀ owó kan tó dẹ̀ sọ wípé òní kówó yẹn sílẹ̀ lára pé ó máa gbé àwọn èèyàn wá, á wá gba owó fún wọn, kò ní kó owó yẹn sílẹ̀? Ó fẹnu ẹ̀ confess fún mi pé òun ò ní kó sílẹ̀. Mi ò dẹ̀ wípé mo wá sí social media látọdún náà lọ́hùn, mo wá sọ fún anybody wípé owó báyìí báyìí tẹ̀yìn èèyàn báyìí báyìí dá. Àgbàlá Gabriel ní pé owó yẹn ti lọ, òun ò ní kó fẹ́ nìyẹn, tí ò dẹ̀ kó fẹ́ nìyẹn, nítorí ó mọ̀ pé ẹni yẹn ò ní agbára àti face òun lórí social media. Mo dẹ̀ yìí náà lọ́dún náà lọ. Mo mọ̀ pé ọjọ́ ń bọ̀ lólúwa wí, àsìkò ti wá tó náà. Ṣé wá rí gbogbo tó ṣẹlẹ̀ nísìn? Ẹ̀yin tẹ́ wà ní diaspora, èdè tó torí Ọlọ́run, iṣẹ́ tẹ̀ ń ṣe nílùú òyìnbó ojú kéèyàn kó wá wà Nàìjíríà kó máa lù yín jìbìtì, all in the name of God, all in the name of charity. Now ẹ jẹ́ ká jọ gbọ́ bí Ọlọ́run ṣe ṣe kí ni bó ṣe tú àṣírí Àgbàlá Gabriel. Ẹ máa bá mi share. Actually, àwọn videos yẹn gùn kó tó wá di pé màá wá ṣe live, tèmi náà máa káwọn evidence ọwọ́ ti tèmi náà síta tí mo ti ní láti over 3 years, tí mo dẹ̀ keep ẹ̀, tí mò ń wò. Ó dẹ̀ ṣe charity ẹ̀ lọ, ó dẹ̀ wá social media, ó dẹ̀ wá ń pariwo, ó dẹ̀ wá gbowó lọ́wọ́ ẹ̀yìn èèyàn. Mo dẹ̀ ń wò. Ẹ gbọ́ voice èmi àti ẹ̀ tí má máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ báyìí. Abẹ́malẹ́dàá lè ohun Lady K mọ̀ ẹ̀ẹ́dọ́rùn Àgbàlá Gabriel mọ̀ with date and time, with evidence tóun fún ara ẹ̀ gan tún fi send àwọn receipt kan sí mi, máa gbé síta. Now ẹ wá gbọ́ ohun tó ṣe fún ìránṣẹ́ yìí. Tó bá da bẹ́ẹ̀, èyí tẹ̀ wá diaspora tẹ̀ ń dáwó, torí mo rí pẹ̀lú ọjọ́ mẹ́ta yìí kan tún ru ẹrù aṣọ tẹ́ni kan rù lọ fágbàlá Gabriel, tẹ́yìn kan rù ránṣẹ́ sí i.
Ibo ni ká ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ fídíò yìí? Ok, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbà kó má bàa gùn jù. Ẹ jẹ́ àmú ní ṣókí. Ó yá, part one.
Tí mo wọ̀ lọ síbẹ̀.
Ó yá.
Tí mo dẹ̀ débẹ̀, gbogbo bóyí mo yẹ débẹ̀ tí wọn kọ́kọ́ dá mi lóhùn, tí mo padà wálé, mo sọ fún wọn. Gbà tí mo tún padà lọ again tán ní pé kí n máa bọ̀, mo tún ṣàlàyé again fún wọn.
Ẹ máa gbádùn ẹ̀ ní ṣògo láwọn nǹkan tí mo fẹ́ ṣe.
Mo dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ Wọ́n dẹ̀ ṣe fídíò fún mi nígbà tí mo débẹ̀.
Fẹ́ arrange àwọn nǹkan sínú shop.
Wọ́n post fídíò yẹn. Within 24 hours tó ṣe first video yẹn, mo ti rí 2 million. So wọ́n wá rán, wọ́n assign ẹnìkan fún mi nípa ẹnìyẹn ni kí n máa fún ní report bówó yẹn ṣe ń wọlé, and I was being truthful to them torí pé mo fẹ́ nǹkan tó máa jẹ́ wípé wọ́n máa máa bínú ní pé owó ń wọlé, mi ò ṣòótọ́ pẹ̀lú àwọn, mo ò fẹ́. So mo jẹ́wọ́ fún wọn bówó yẹn ṣe ń wọlé, iye báyìí ló ti wọlé, iye báyìí ló ti wọlé. So wọ́n máa wá rán bọ̀bọ́ yẹn wá bá mi ní pé èlò ló ti wọlé. Máa fún ní fóònù mi, máa ní pé kó wò fúnra rẹ̀, kóun náà confirm. Á dẹ̀ rí, ó máa ní ẹ ní pé first time yẹn wọ́kọ́ ó dé, ó ní wọ́n sọ pé bus tó máa fi lọ ń gbé àwọn èèyàn láti ìta wá sí church, ní pé wọ́n ní pé kí n ra bọ́ọ̀sì méjèèjì. Then lẹ́yìn yẹn, wọ́n tún ní pé oúnjẹ táwọn èèyàn máa ń jẹ ní every Sunday, ní pé kí n sponsor oúnjẹ yẹn. Èmi sọ rò pé bí expenses tí ò ní kọjá hundred
Fún àǹfààní èyí tẹ́ ẹ̀ bá understand nǹkan tó ṣẹlẹ̀ bíbẹ̀, ẹ jẹ́ sáré summarize ẹ̀. Ọlá ìpá àwọn fídíò yẹn gùn, mi ṣe fẹ́ rojọ́ púpọ̀. Lady tó ń sọ̀rọ̀ yìí, ara ẹ̀ ò yá, kò lè jókòó, kò lè dúró, kò lè rìn, apá kan ò ṣiṣẹ́. Ó wá nílò 13 million, 9 to 13 million láti fi ṣe surgery fún. Òun ló ṣe dèrò ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Ẹ wá gbọ́ bí pásítọ̀ yìí, man of God, bó ṣe ń ṣòwò. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ó yá.
Naira ni. Wọ́n wá ní ara ní pé 850,000 ni mo máa san.
Ṣé ẹ gbọ́ o?
Lọ́wọ́ mi.
Owó kí ni 850,000 yẹn, ọkọ mi?
Wọ́n ní báwọn máa fi ra fuel sínú bọ́ọ̀sì méjèèjì, àwọn dẹ̀ máa fi gbé oúnjẹ tó máa ń fún members ní every Sunday. Ẹ̀bà àti pọ̀nmọ́ lọ́ máa
Ṣé dandan ni káwọn member jẹun ni?
Máa gbọ́ ẹ tí gbọ́n kankan, ẹni sùúrù, ẹ ṣe máa gbọ́ wẹ̀ lọ. Ń gbọ́.
Bàbá yẹn tí wàá padà wá bá mi again ní pé kí n wá lọ dúpẹ́ lọ́wọ́ wọn, ní pé kí n dẹ̀ envelope bí i 50,000, ní pé wọ́n lè má fẹ́ gbà ó, ní pé but kí n ṣáà fi agídí mu fún wọn. Mo ní mo ti gbọ́, àwùjọ cash
Tí fóònù bá táyé wá wà láì kò ní ìyá ọ̀dọ̀ mi.
Wọ́n gbé mi lọ sọ́fíìsì wọn. Bàtà débẹ̀, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn and everything. Mo wá fún wọn ní envelope. Wọn ní, "Àǹtí, kò yẹ kẹ́ tún máa ṣe wàhálà báyìí, owó tẹ̀sán yẹn náà, owó yẹn pọ̀, ẹ ṣe gan-an, kíní kan kíní kan, kíní kan." Wọ́n pa, wọ́n gba envelope yẹn lọ́wọ́ mi. Wọ́n máa máa act bí ẹni pé àwọn ò mọ̀ ń pa ẹ̀ bọ̀, irọ́ ni. Àwọn gangan tó ń bá àwọn pípì yẹn wá láti wá bá mi. Lẹ́yìn tí wọ́n gba ìyẹn tán, wọ́n lọ. Wọ́n tún dé, wọ́n ní pé wọ́n broke, ní pé wọ́n need 150,000. Mo fún wọn. Wọ́n tún dé, wọ́n ní pé wọ́n ṣe ẹ̀ káwọn arúgbó.
Ta ló sọ pé àwọn broke? Ṣé Àgbàlá Gabriel ló ní wọn?
Àgbàlá Gabriel lọ broke, wọ́n rán bọ̀bọ̀ yẹn wá bá mi báwọn.
Ní sùúrù, ṣé Àgbàlá Gabriel broke kẹ?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹjọ́, ẹ má bínú o, ṣé bọ̀bọ́ yẹn gẹ́gẹ́ ló wá sọ bẹ́ẹ̀ ńgbà tó wá?
Òun ló ń sọ, òun ló máa ń rán wá bá mi. Nǹkan tó bá dẹ̀ rán wá kó wá ṣe ló ń ṣe. Gbogbo nǹkan tó rán wá fún wọn mọ̀ ń pa ẹ̀.
Mo ní case ló jẹ́ kí n join yín o.
Aláàjì, ẹ káàbọ̀.
Yes sir.
Àwọn ni mo pè torí wọ́n close mọ́.
All right, ẹni sùúrù, ẹ jẹ́ kọ́mọ yìí sọ̀rọ̀ tán, ẹjọ́, ẹ jẹ́ kó ṣàlàyé fún ẹni sùúrù.
Ẹ mí ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn dáadáa ná.
Ok.
Yes sir.
Ẹ má ìdáwọ̀ pé ẹjọ́.
Ó yá.
So wọ́n tún ní pé káwọn àwọn arúgbó kọ́ wá ṣe prayer fún mi, ní pé kọ́ fi irun funfun wọn kọ́ fi ṣàdúrà fún mi. Mo fáwọn yẹn ní 16,000. Àwọn yẹn tiẹ̀ ṣiṣẹ́ ń gbọ́ ní pé òkè ìyẹn ṣì normal. Mo fún wọn ní 16,000. Àwọn 16 ni wọ́n pé wọ́n mú 1,000 láàrin ara wọn. Lẹ́yìn yẹn, wọ́n tún dé, wọ́n tún sọ pé ẹ ní pé àwọn fẹ́ lọ ẹ ẹ nípa Àgbàlá Gabriel fẹ́ lọ bìkan, wọ́n nídìí fuel sínú mọ́tò wọn, 70,000. Mo fún wọn. Wọ́n tún lọ sí program Prophet Taiwo Òjó lọ́jọ́ kan. Wọ́n pè mí lórí fóònù ní pé àwọn ní ìdí ọjọ́ yẹn gan, bedroom ni mo wà, ló ń pè mí lọ pè mí bọ̀. Fóònù tèmi dẹ̀ wà níbi tí mo máa ti ń sùn. Wọ́n wá pe nọ́mbà security pé kí security wọn wá gbé fóònù fún mi nínú bedroom, ní pé kí n send 250,000 urgently, nípa àwọn wà ní program Prophet Taiwo Òjó, àwọn ní ìdówó yẹn very urgent. Mo ṣáà send 250 yẹn sí wọn nígbà tí mo wẹ̀ tán.
The following day ṣá, àbí ọjọ́ kẹta, wọ́n tún pè, wọ́n tún ní pé yẹn ní pé kí n yá wọn ní 600,000, àwọn máa dá padà fún mi táwọn bá dé títí alẹ́ kíní kan. Èmi tẹ̀ sí wọn pé báwo ni ẹ ṣe máa ní pé kí n yá yín lówó tí màá wá tẹ máa wá dá padà tí màá tún wá gbà lọ́wọ́ yín? But even at that gan, lẹ́yìn tí mo send 600,000 yẹn gan, he didn't even say anything, he didn't even mention it pé à ká tiẹ̀ fẹ́ nìyí ní refund àbí nǹkan kan. Kò sí nǹkan tó jọ. Wọn ò fún mi ní refund, wọn ò fún mi ní anything. Wọ́n ṣáà ń gba owó yẹn, wọ́n ń gbà lọ, wọ́n ń gbà lọ. Ibi tí inú ti wá bí mi jù, mo wá fẹ́ lọ fún appointment ní Babcock, torí Babcock ni mò ń lò ní Ìlíṣàn. So mo wá sọ fún wọn ní pé mo fẹ́ lọ sí hospital, ní pé mo ní appointment ní hospital, mo dẹ̀ fẹ́ ṣe àwọn test kọ̀ọ̀kan tí doctor ní pé kì í ṣe, ní pé since tówó díẹ̀ ti wà lọ́wọ́ mi, pé kí n kúkú ṣe àwọn test yẹn once and for all. Wọ́n wá lókè pé àwọn máa tẹ̀lé mi, àwọn máa ṣe fídíò, pé táwọn bá dẹ̀ ti ṣe fídíò yẹn, àwọn máa wá post fídíò yẹn sórí page àwọn, àwọn máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo wà ní hospital, ní pé kí donation yẹn máa stop, káwọn èèyàn sì máa help lọ. Mo dẹ̀ ni mo ti gbọ́. Wọ́n ní mọ́tò mẹ́ta làwọn máa gbé lọ: mọ́tò títa wọn, mọ́tò táwọn protocol máa ń gbé, then èmi àtàbúrò mi tó dúró tì mí, a máa wọ church bus. Wọ́n lèmi ni mo máa fuel mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Wọ́n gba 500,000 lọ́wọ́ mi fowó fuel. Ọjọ́ yẹn mo sun ẹkún láti àárọ̀ dalẹ́ ni, mi ò jẹun, mo ò lè ṣe nǹkan kan. Gbogbo ara mi ló ń gbóná tí mò ń ké ní pé kí ló dé, pé gbogbo owó tẹ fún mi, gbogbo ẹ̀ lẹ ti gbà padà tán yìí, èló ló kù lọ́wọ́ mi? Mo ṣáà ń sunkún lọ́jọ́ yẹn. Àwọn pásítọ̀ wọn kọ̀ọ̀kan gan wá ń bá mi pé kí ló ṣe mí tí mò ń ké, kí ló ń ṣe mí tí mò ń ké. Kò ṣeé sọ síta ní pé wọ́n ń fi ọ̀nà èrú gbowó lọ́wọ́ mi. Gbogbo àwọn tí wọ́n bá wà ń bẹ̀ tí wọ́n súnmọ́ mi, àwọn tó sùn tì mí, láì tó gbé ẹni sọ́dọ̀ ti tèmi, wọ́n ní kó kúrò ń bẹ̀. Wọn ò jẹ́ k'anybody súnmọ́ mi, wọn ò gbà kẹ́ni kankan súnmọ́ mi. Wọ́n ní mi ò gbọ́dọ̀ make ọ̀rẹ́, mi ò gbọ́dọ̀ bẹ́ anybody sọ̀rọ̀. Olúwa mi ò nífẹ̀ẹ́ sí, Olúwa mi ò mọ̀ sọ̀rọ̀ ni tọ́bọ́ tọ́ba bẹ́ni báyìí lọ́dọ̀ rẹ, wọ́n mọ̀ sọ̀rọ̀ ní pé ṣe lòún kóró jọ, wọn ò like rẹ̀ mọ́ bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀. Ibi báyìí ogun ni everybody gbé débí. Wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa rojọ́ fún ọ, wọ́n náà wọ́n máa rojọ́ fún wọn pé wọ́n gbowó lọ́wọ́ rẹ̀, wọ́n ṣe kinní kan fún ọ, wọ́n sì máa gbà, wọ́n sì máa sọ̀rọ̀ ní kinní kan kinní kan. Ẹ mọ form meeting kinní kan, ẹ mọ́ra yín tì tẹ́lẹ̀, ibi náà lẹ ti pàdé ara yín. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ní kankan rojọ́, má bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀, ó ti ń kóyàn mọ́ra jù, ó ti ń ṣe. Wọ́n máa complain. Iṣẹ́ lọ́dídì fi space sílẹ̀ láàrin mi ni pé k'anybody má sùn síbi space yẹn. Wọ́n tún fi èèyàn ṣọ́, wọ́n fi màmá kan báyìí ṣọ́ pé màmá yẹn ò gbọ́dọ̀ gbà k'anybody ṣe anything níbẹ̀. Gbogbo àwọn tó máa wá ń charge phone níbi ẹ̀gbẹ́ torí ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi ní socket wà, wọ́n stop everybody ní pé ní kankan ò gbọ́dọ̀ charge phone níbi ibẹ̀ mọ́. Wọn ò gbọ́dọ̀ rẹ́ anybody pẹ̀lú mi so that mi ò ní máa sọ fún wọn bí wọ́n ṣe ń gba owó lọ́wọ́ mi. Mo ṣáà kà á mọ́ra. Ìgbà tó gba 500,000 lọ́wọ́ mi owó fuel tán, àwa fẹ́ lọ sí Babcock. Mọ́tò mẹ́ta lọ ti promise mi pé àwọn máa gbé lọ. Ọ̀yọ́ ta fẹ́ lọ, mọ́tò méjì lọ gbé. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀kọ́ lára àwọn pásítọ̀ yẹn ni pé kí ni reason tẹ́ ṣe gbé mọ́tò méjì, ṣe bí mọ́tò mẹ́ta lẹ gbà lọ ní ẹ gba fuel lọ́wọ́ mi? And before that time, wọ́n ti rán bọ̀bọ̀ yẹn wá bá mi like a week before ní pé Àgbàlá Gabriel fẹ́ ra táyà sẹ́sẹ̀ mọ́tò wọn, wọ́n nídìí owó, pé kí n fún wọn lówó, ní pé kó fi ra táyà sẹ́sẹ̀ mọ́tò, ní pé yẹn olúwa mi broke, wọn kì í béèrè owó lọ́wọ́ members báyẹn, but wọ́n broke gan ni this time around. Mo lókè, èló ló ń ta táyà? Ọjọ́ tí mo ń sọ yìí, 700,000 ló gbà lọ́wọ́ mi fowó táyà.
Irọ́ ni tó sọ.
700,000 ni wọ́n gbà.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́ o? Gbogbo ẹ̀, gbogbo tó wọ́n ṣàlàyé fún gbogbo wa.
Wọ́n béèrè lọ́wọ́ pásítọ̀ yẹn Ní pé ṣe bí mọ́tò mẹ́ta lẹ fẹ́ gbé, báwo ló ṣe wá di mọ́tò méjì báyìí? Pásítọ̀ yẹn wá ní ẹ ní pé mọ́tò táwọn protocol máa ń gbé yẹn tó yẹ káwọn wọ̀, ní pé táyà mọ́tò yẹn ò dáa. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ ti gba 700,000 lọ́wọ́ mi ní last week tẹ́lẹ̀ fẹ́ fi ra táyà tuntun sẹ́sẹ̀ mọ́tò yẹn. Wọ́n wá ní ẹ ní pé àwọn ra táyà tuntun mẹ́rin, but àwọn change méjì sẹ́sẹ̀ mọ́tò yẹn, méjì tó kù àwọn kó sẹ́sẹ̀ bọ́ọ̀sì yẹn tá fẹ́ gbé lọ. Mo ní mo ti gbọ́, mo ò sọ nǹkan kan. Àwa dé hospital tán, adébí tá a ti fẹ́ ṣe test, a ṣe test alákọ̀ọ́kọ́, a kúrò ń bẹ, a lọ sí tá a ti máa ṣe test ẹlẹ́ẹ̀kejì. Wọ́n wá dá mi dúró níbẹ̀, wọn tètè dá mi lóhùn. So mo ṣáà lie down síbẹ̀, mo ṣáà ń ronú, mo faṣọ bojú, mò ń ké lábẹ́ aṣọ yẹn. Ibi tí mo ti ń sunkún, ibẹ̀ lọ́tún ti rán ẹni yẹn wá bá mi again, ní pé kó sọ fún mi ní pé èmi ni mo máa sponsor oúnjẹ tí àwọn tó tẹ̀lé mi máa jẹ. Ni mo ní wọ́n tètè ya gbàwẹ̀ o. Mo ní ṣèbí pásítọ̀ ní gbogbo yẹn dẹ̀ máa wẹ́ gbàwẹ̀ máa ti mọ́ yín lára.
Pastor, pastor.
Mo ní tètè ya gbàwẹ̀ torí ₦1 èmi ò ní o.
Bá ní ẹ mi pé mi ò lè sọ báyẹn, ṣùgbọ́n àwọn làwọn, èmi làwọn gbé àwọn dìde ní pé normal normal, táwọn bá wọ vest foundation Àgbàlá Gabriel yìí kúrò nínú church.
Style Wide, anything tẹ bá bá mi sọ ń sìn, ẹ máa bọ̀ lórí live mi kẹ́ wá defend the church yìí. Anything tẹ bá fẹ́ bá mi sọ nísìnyí, mi ò ṣe back, mi ò ṣe behind the camera mọ́, mi ò ṣe call mọ́. Anything tẹ bá fẹ́ bá mi sọ, come to my live stream and defend your church. Come and defend your pastor. Má fi message pa mi. Continue.
Ewa yìí náà ló wá bá mi ò ní pé tí àwọn bá wọ polo foundation Àgbàlá Gabriel yẹn, àwọn bá fẹ́ wọ tẹ́lẹ̀ yàn jáde, ó ní iye táwọn máa gbà lọ́wọ́ ẹni yẹn nínú church premises. Káwọn tó bọ̀ tààrà, káwọn máa ti gba owó yẹn lọ́wọ́ ẹni yẹn. Ní pé so owó oúnjẹ tó ní pé kí n san yẹn, ní pé kò kì í ṣe pé bí àwọn fẹ́ gbà mí, ní pé èmi ní right mi ni láti fún àwọn ní owó oúnjẹ. Mo wá ní okay, mo ti gbọ́. Èèlò ni ẹ fẹ́ fi jẹun? Èèlò lẹ fi jẹun náà? Kò sáà lè kọjá bí 20,000. Eléyìí ní rárá o, ní pé 100,000 làwọn máa gbà lọ́wọ́ mi fún oúnjẹ. Bọ́yẹ takú lé mi lórí ní Babcock lọ́jọ́ yẹn nìyẹn, tó sáfú lé mi lórí pé 100K làwọn máa gbà. Mo ò ní choice, ṣe mo ní láti fún wọn ní owó yẹn. Mo ń sunkún sunkún sunkún, wọn tiẹ̀ ojú mi. Bàtà wa ṣe test yẹn tán, tó fẹ́ gbé mi padà sínú mọ́tò, Àgbàlá Gabriel wá pè wọ́n, wá ní àǹtí ẹ̀gbọ́n wọn lẹ́yìn lẹ tún fún wọn ní owó oúnjẹ, kò yẹ kẹ́ tún máa ṣe gbogbo ìnáwó yẹn. Owó yẹn ti ṣe kíní kan, ẹ ti try gan, ẹ ti náwó gan, kíní kan nínú owó tó ti pé. Irọ́ dẹ̀ ni àwọn ọlọ́run wọn wá o. Mo wá ní daddy, ebi ń pa wọ́n ni, ẹjẹ́ ọjẹ́. Response tí mo fún wọn nìyẹn. Mo ní ebi ń pa wọ́n ni, ẹjẹ́ ọjẹ́. Mo ní àwọn gan sì máa dáwọ́ oúnjẹ tẹ́mi gan máa jẹ lọ́sàn-án ẹ̀ fún mi, torí èmi kò tí lówó tí máa fi jẹ.
Má pè lẹ́nu, má pè ọmọ yẹn lẹ́nu, ẹni sùn, má pè lẹ́nu, má pè sùn.
Gbogbo ọ̀rọ̀ kan tèmi tẹ̀ ní pé bí àwọn tiẹ̀ wà nínú premises yẹn gan ni wọ́n wá ní pé wọ́n pé wọ́n sí premises, pé wọ́n ti jáde yẹn, Àgbàlá Gabriel, pé wọ́n ti jáde. Mo á lókè. Tàdé ṣe tán.
Àgbàlá Gabriel ló pè.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ burúkú tó ń tẹ̀.
Gbàtà dẹ̀ ṣe tán, a dúró dè wọ́n, dúró dè wọ́n, dúró dè wọ́n. Gbàtà rí wọn, àwa wá kúrò nìbàdàn tiwa làwa fi wá ń lọ sí ẹ, a kúrò ní Ìlíṣàn la fi ń lọ sí Ìbàdàn ní títí wa. So bàtà dẹ̀ délé, wọn ò bá mi sọ anything, wọn ò tiẹ̀ mẹ́nu bà, wọn ò ṣe kankan. Èmi náà dẹ̀ ń wòran. Àwọn test tí mo ṣe yẹn, wọ́n ní 2 weeks ló máa take kó tó jáde. So week tí mo lọ yẹn, week yẹn náà làwọn test yẹn wá jáde. Bọ́yẹ message mi ni pé àwọn result yẹn ti ready. Mo wá sọ fún wọn ní pé result ti ready o, ní pé next week Tuesday mo máa padà sí hospital, máa lọ rí doctor so that wọ́n máa lè fix date fún surgery. Then màá lè mọ bí mo tún ṣe máa hustle láti wá balance owó yẹn nǹkan kan báyẹn. Wọ́n láwọn ti gbọ́. So mo wá sọ pé ẹ má wulẹ̀ rán èrò tẹ̀lé mi this time around, torí pé mo ò ní 500,000 owó epo àti 100,000 tí màá tún kólẹ̀ fún owó oúnjẹ. Ní pé ẹ kàn mú èèyàn méjì ọ̀ mẹ́ta tó lè gbé mi láti inú mọ́tò, gbé mi dé inú ibi tí màá ti rí dókítà, ó tán. Wọ́n dẹ̀ lókè, àwọn ti gbọ́. Mo wá ló òkè, wọ́n wá ní pé màá sanwó epo o. Mo ní mo ti gbọ́. Èló lówó fuel lọ́lọ́lọ́dé? Ni wọ́n bá ní 200,000 lówó fuel.
Ṣé ń gbọ́ o?
Ní à Sí Ilé-Ìṣàn, two hundred thousand owó yìí ti pọ̀ jù.
Ẹ má bínú, mo busy. Ó láwọn nǹkan tí mo ṣe.
Ẹni pípọ̀ yìí ẹ̀dẹ̀ ṣàánú mi pé mi ì lágbára owó tẹ̀ ń pé owó tí mò ń wá yìí kò tí ì pé, nígbà tó fẹ́ gba 200,000. Mo ṣáà ní kó gbé mi lọ sọ́fíìsì Àgbàlá Gabriel pé kí n lọ bá fún ara mi, pé kí n bẹ̀. Wọ́n ṣáà gbé mi, mo dé ọ́fíìsì wọn. Mo bá ní àmúyín daddy, mo wá rí yín ní sà. Wọ́n ní pé mo ní mo fẹ́ lọ sí hospital lọ́jọ́ Tuesday. Wọ́n dẹ̀ ní pé kí n tún sọ 200,000 owó epo.
Ṣé ẹ gbọ́?
Mo ní owó pọ̀ lọ́wọ́ mi. Mo ní owó ọ̀hún mi gan kò tí ì pé owó surgery tí mo fẹ́ ṣe. Mo ní ẹjọ́ sàmì ẹ̀ ní 200.
Ta ló play music?
Àǹtí, mi ò Mi mọ bó ṣe ń repo wọn, mi mọ bó ṣe ń ṣe.
Ah, ẹ má fún wa copyright.
Ah, ṣé tó yẹ lọ ṣe wá gbé yín dìde? Àwọn protocol wọn wà ń bẹ, àwọn pásítọ̀ wọn wà ń bẹ, driver tó ń wa mọ́tò náà wà lórí ìdúró. Wọ́n wá ń gbọ́ driver, ó yẹ kí 100,000 yẹn náà lè torí epo wà lọ àtàbọ̀ àbíbò. Mo ṣàmọ̀ pé mọ́tò church máa ń jẹpo, àmọ́ mi ìmọ̀ye tó máa ń repo sínú rẹ̀, mi ìmọ̀ bó ṣe máa ń ṣe. Ah, ẹ wò, wàhálà yín gan pọ̀ jàre. Ẹ tó rẹ̀ lẹ́sẹ̀ wá gbé yẹn lẹ́ni dìde, ìyẹn ò tó nǹkan kan. Ó yẹ kó ẹ gbọ́ driver, ẹ gbọ́ pásítọ̀, ó yẹ kó lè tó. Ẹ wò, ẹ má
Ṣé ẹ gbọ́ Sàkámàjẹ olè pásítọ̀?
Yọra yín lẹ́nu. Àmúyídáde, ẹ ṣe sà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo lódùn mi pé mi ò lè kúnlẹ̀, mi bá ní kí n kúnlẹ̀ kí n kí yín kọ̀ọ̀kan. Mo ṣàfihàn ṣàwàdà. Wọ́n dẹ̀ ní pé kó gbé mi padà. Wọ́n dẹ̀ gbé mi padà. Wọ́n gbé mi padà sí ibi tí mo sùn sí. So bàtọ́ ṣẹ̀ gbé mi padà síbi tí mo sùn sí, kò ju bí 2 minutes lọ, bí driver ṣe dé nìyẹn. Ló bá wá bá mi ní pé àǹtí, 100,000 tẹ̀sán yẹn kò lè tó o, ní pé last week táwọn fẹ́ lọ Ní pé àwọn ti ra, àwọn ra epo 150, àwọn service mọ́tò yẹn, àwọn dẹ̀ ra oil sí, ó jẹ́ 198,000. Ní pé táwọn bá tún máa lọ ní ọ̀la náà, àwọn máa ra epo 150, àwọn máa tún service mọ́tò, àwọn máa ra oil. Servicing àti oil yẹn 48,000 ní, pẹ̀lú epo 150 ó jẹ́ 198. Ní pé so 100,000 yẹn kò lè tó.
Kò ká nǹkankan.
Mo kàn ní, ah, kò sí wàhálà, mo ti gbọ́. Account ta ni kí n send owó sí? Wọ́n wá ní pé kí n send ẹ̀ sí account Àgbàlá. Ìkan ní kí n má send ẹ̀ síbẹ̀, kí n send ẹ̀ sí account PA. Ìkan ní wọ́n ṣáà ń takò ara wọn. Ìgbà tó ṣàyà, wọ́n ṣáà ní kí n send ẹ̀ sí account PA. Mo send ẹ̀ sí account PA yẹn, wọ́n dẹ̀ lọ. Nígbà tí wọ́n lọ tán, kò ju bíi 20 minutes, wọ́n tún ṣe rán ay wá bá mi again nìyẹn. Ní pé bó ṣe dé, ó jókòó, ó ní pé òun fẹ́ rí mi. Mo ní mò ń gbọ́. Kò wá sọ̀rọ̀ mọ́. Mo dẹ̀ ń tẹ fóònù lọ. Ìkan lára àwọn pásítọ̀ ẹ̀ wá dé, ló bá ní, ṣé o ti jíṣẹ́ tó rán ẹ fún kejì? Ìyẹn lòun ò tí ì jíṣẹ́ o, ní pé òun ò mọ bóun ṣe fẹ́ gbọ́rọ̀ yẹn kalẹ̀. Ní máa yẹn wá ní, à, ó máa dé kalẹ̀ náà ni, kò sí bó ṣe fẹ́ ṣe. Ay wá sọ fún máa yẹn pé ṣèbá gbàlagbà lẹ́yìn, ó yẹ kẹ́yìn lè bá mi wá bẹ́ẹ̀ ṣe máa bá mi gbé kalẹ̀ fún.
Ṣé ẹ gbọ́ àwọn onípolówó ọjà? Ẹ jẹ́ gbádùn show yìí.
But my commuting style hasn't. One thing about me is that I'm a commuter for life because of my lack of a driver's license.
Oh, mo máa ti skip ẹ̀.
And while my style has changed, you'll always find me on the beach.
Kò tí gbé wá. Ah.
However, I do miss having that 40%
Ẹ má worry.
Lọ bẹ̀ ń pé
Tá bá ti fẹ́ gbé sórí eléyìí, tí bá ti fẹ́ edit, máa download ẹ̀ kúrò bẹ̀.
wọ́n wá in support, wọ́n mọ̀ nípa ẹ̀, wọ́n ní pé kí n lọ, ní pé ó máa fún mi, ó máa raise owó fún mi. Ìgbà tí mo fẹ́ lọ náà, àwọn náà lọ tún fún mi lówó mọ́tò tí mo wọ̀ lọ síbẹ̀. Ṣùgbọ́n tí mo dẹ̀ débẹ̀, gbogbo
Yeah, ó dà pé ìyẹn ti délẹ̀. Ok, ẹ jẹ́ ká mú next one.
Padà wálé, mo sọ
Mo lérò pé gbogbo ẹ̀yin mummy mi, ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Kò tí ì tán o, kò tí ì tán o. Actually, long video tó gùn gan wà lórí àlàyé tí lady yìí ṣe, but mi ì fẹ́ kí program yìí gùn, so àwọn tó ti cut cut sí Facebook, àwọn ni mo lọ gbé wá. Nígbà téèyàn tó wà ní dùbúlẹ̀ àìsàn tó lọ sọ́dọ̀ pásítọ̀ Àgbàlá Gabriel, tí pásítọ̀ Àgbàlá Gabriel tó gba owó fún un, ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ account Àgbàlá Gabriel ló máa fi ń gba owó? Ẹnu ló kún lórí social media, including me, nígbà case Muyideen. Ẹnu kún gbà yẹn ló fi di wípé ẹni tó bá wá gbé wá, ó máa ń gbà account ẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n tó bá ti wá gbà account wọn sílẹ̀, bó ṣe ń gba owó lọ́wọ́ wọn, òun lẹ̀ ń gbọ́ yìí o. Èèyàn wà ní dùbúlẹ̀ àìsàn, ó wà àlàáfíà lọ sí church. Ẹ̀yin ẹlẹ́yinjú àánú tí ẹ ò ní dààmú láyé yín, ẹ̀yin fans rere, ẹ dá owó, ẹ fowó ránṣẹ́ sí account yẹn. Ẹ wo bá Àgbàlá Gabriel bó ṣe fi style gba owó yẹn lọ́wọ́ ọmọbìnrin yẹn tó máa fi gbà á tán láì tí ṣe surgery tọmọlọ́mọ fẹ́ ṣe. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣẹ́ríṣọ́ Àgbàlá Gabriel, ẹ̀yin tẹ́ bá ní interest sí àti wò ó, ẹ tọ notification bell yín sílẹ̀, máa ṣe live show lórí ẹ̀. Ṣẹ́rí yàtọ̀ sí gbogbo nǹkan tí lady yìí sọ, èmi náà ní tí mo keep láti over 3 years, nítorí mo mọ̀ wípé Àgbàlá Gabriel ti wí ní àti gbogbo àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, not gbogbo èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kò sí nǹkan tó lè sọ, èèyàn díẹ̀ ló máa believe, èèyàn púpọ̀ wọn ò ní gbàgbọ́. Ṣùgbọ́n èmi mọ̀ wípé àfi tí ò bá ṣọlọ, you cannot mock God o. Oh. Ọlọ́run ò ṣe é mock. Ìjọ kan máa jẹ́ ìjọ kan, àṣírí ẹ̀ máa tú, gbágbá máa dẹkùn, kedere máa wá bẹ̀ wò. Èmi náà wá gbé àwọn evidence tí mo ti tọ́jú nígbà tára ẹ̀ sì tutù, tó ń jẹ ẹ̀yà aráàlú òyìnbó lọ, tí gbogbo yín ní rí pé messiah ni, saviour ni, áńgẹ́lì ni. Máa wá kó síta pẹ̀lú àwọn ẹ̀rí tó gbàsíkì tẹ́ wọ́n máa gbọ́ ohùn ẹ̀ báyìí, bó ṣe sọ pé òun ò ní kówó lẹ̀. Òótọ́, òun ti gbowó, òun ò dẹ̀ ní kó lẹ̀. Owó tó sọ pé òun ò ní kó lẹ̀, ẹ gbọ́ bí gbogbo ẹ ṣe jẹ́ owó tẹ̀yẹ èèyàn dá wípé kókó fún èèyàn kan náà ní church ẹ̀ tó gbé ẹni yẹn wá ṣe show, táwọn èèyàn dẹ̀ dáwó fún, tó dẹ̀ lóun ò ní kó lẹ̀, kò dẹ̀ kó fẹ́ nìyẹn, kò kó fún ẹni yẹn. Ṣùgbọ́n èmi jẹ́ èèyàn kan tó yẹ pé màá kọ́ wo sàkún ọ̀rọ̀ èèyàn náà. Tí bá rí wípé ẹ ti gbà tèèyàn jù, Ibi tẹ́ bá yà sí ni màá bá yín yà sí, ṣùgbọ́n màmá sí yín ní gbẹ́rẹ́ pàkọ́ pọ́jọ́ ń bọ̀ lólúwa wí, ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ẹ̀yin ìyá mi, ó máa loud gan. Ẹ kú mọ̀ mí, máa fà á já, máa fà á já. Ẹ subscribe, kẹ́ follow page wa. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ lọ máa pè ẹ̀yin mummy ẹ̀ tẹ́ wà l'abroad, ẹ̀yin ìyá gbogbo wa, ìyá gbogbo wa tẹ̀ níyí, torí mi ò ní tara tiẹ̀ ṣe gbogbo yàrá diaspora. Àìmọye àwọn fans ẹ̀ tó yẹ pé àwọn màámi gan ni wọ́n, àwọn ìyá mi alálùbáríkà ni wọ́n, àwọn ìyá mi ìdùnnú ni wọ́n. Sómi ní jẹ́ kó fi titi ẹ̀ kó fi kó bá èmi lọ́dọ̀ àwọn ìyá alálùbáríkà tèmi náà tó wà ní diaspora. Ẹ má jẹ́ kí n rojọ́ jù, ẹ jẹ́ á máa gbádùn ṣó ìlọ́nà. À ń bọ̀ ní àti ìdè. Ẹ jẹ́ á máa yí mọ́sà ìjẹ́ létetí.
Wọn gbà tí wọ́n tún padà lọ yẹn 3.9 tún padà wá lẹ́lẹ́kejì ní pé ṣó ti sọ fún èyí lòun ò tí ì sọ fún mi sẹ́ pé òun mọ bóun ṣe fẹ́ ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ á yí jẹ́ létetí. Part two. Ẹ jẹ́ á máa gbádùn.
Mo ṣàwọ̀ wọn rẹ̀, máa yẹn tún lọ, máa yẹn tún wá lẹ́lẹ́kẹta. Ẹlẹ́kẹta tí máa yẹn wá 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 dúró, ewa yẹn wá ní pé yẹn nǹkan tó ṣẹlẹ̀ ní wípé Àgbàlá ló ní pé káwọn wá bá mi ní pé ó sọ pé àwọn broke.
Arábìnrin tẹ máa ń gbọ́ wo mo ń ṣàìwá ní
Mo lé mi gan tí mo lie down síbí gan, mo broke. Mo ní sẹ́rí mi kí n jẹun látàárọ̀, ẹkún ni mò ń wà mú bí omi gàrí, torí pọ́rọ̀ yín ó ti sú mi. Case number one, mo ní mi ìmọ̀ kan tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ yín mọ́ tí wọ́n bá mi ní pẹ́ nìkan broke. Mo lẹ́ni tó bá broke kó ya broke for life. Mo ní ₦1 mi ò ní. Ló bá ní ẹ kémi má ṣe bẹ́ẹ̀, ní pé ah, àwọn náà mọ̀ pé mo ti try, ní pé torí ẹ̀ làwọn ò ṣe mọ báwọn ṣe fẹ́ gbọ́rọ̀ yẹn kalẹ̀ látẹ̀kọ́ táwọn ti jókòó tì mí kinní kan kinní kan. Mo ní èmi ò ní owó, ẹ̀kan waste tẹ́ ẹnu yín ni, ₦1 mi ò ní. Ọmọ Ìjẹ̀bú dẹ̀ ní ewa yẹn. Mo á fi Ìjẹ̀bú sọ fún ní pé kọ́bọ̀ kò ní jábọ́ lápò mi tí máa fi kúrò ní church yìí. Ó wá ní ẹ bó tiẹ̀ jẹ́ 50,000. Mo ní ẹ́ lẹ́nu yín, ó ti di bó tiẹ̀ jẹ́ 50,000. Kò kí ń ṣe pé kejì send 250 mọ́, send 100,000 mọ́, ó ti di bó tiẹ̀ jẹ́. Ẹ ti wá di ẹni tó ń bẹ̀ mí pé kí n jọ bó tiẹ̀ jẹ́ 50,000. Ah, mo lẹ́ broke lóòótọ́. Mo ní bọ̀ kí n tún rán yín létí, mi ò ní owó tí mo fẹ́ fún yín. Ẹ kàn ń waste time ara yín ni.
Lówó tẹ̀yìn ọ̀dà pé kẹ́ni ẹlẹ́ni lọ fi ṣe surgery.
Wọ́n náírà mi ò ní jábọ́ nínú àpò mi mọ́ láti fún yín mọ́. Mo nítorí pé olè ní gbogbo yín, scam ní yín, ẹ kàn ń gbá mi ní láti jọjọ́ yìí. Kí ló dé tó fẹ́ pa mí ni? Tí mo bẹ̀rẹ̀ sí ní sunkún nìyẹn. Ó ṣáà ń bẹ̀ mí kí n jọ kinní kan. Ẹ̀yin pásítọ̀ yẹn, kinní yẹn dẹ̀ ti mú pásítọ̀ yẹn lára. Tó bá ti ń sọ̀rọ̀ ní pé kí n fún wọn lówó, tí bá ti ní pé mi ò ní báyìí, a máa ní kejì mọ́ sọ báwọn, ibì kan lógún máa, ibì kan lè ogún máa ń ṣẹ́ sí, máa fi dín pé ṣe lòún rúbọ fọ́lọ́run. Fi wọ́n lẹ̀, ẹni bá tún gbà ọ pẹ̀lú condition tó wà yìí yóò kó nǹkan tó ń ṣe ẹ̀ yóò ṣe.
Ẹ Àgbàlá máa kó.
Wọ́n tún fẹ́ máa fún mi ní àwọn lines yẹn lálẹ́ ọjọ́ yẹn nìyẹn. Mo ní ẹ má tiẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ní sọ pé lines yìí lẹ máa fún mi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ti máa ń gbowó lọ́wọ́ mi. Mo lóun náà lẹ́tún ti ń mú kalẹ̀ lẹ́nu. Mo ní mi ò lè fall fún. Mo ní ₦1 mi ò ní. Lẹ́sìn tó máa sọ kò kí n ṣe nísìnyí ló yẹ kí n back out. Mo ní pé ṣó dìgbà tí owó yẹn bá wá kù 200,000 nínú account mi kí n tó ní pé mi ò ṣe mọ́ ni? Mo ní lọ́wọ́lọ́wọ́ báyìí èmi ti opt out o, èmi ò ṣe mọ́. Mo ní ẹ lè rí mi gbá mọ́. Mo ní scam ní yín, scam ní gbogbo yín, ẹ lè rí mi gbá mọ́, mo ò lówó mọ́. Next thing tí ẹwà yẹn máa sọ, ó ń sọ fún màá nìyẹn ni o, ní pé ẹ ṣọmọ pé Àgbàlá ní right láti yọ fídíò èèyàn kúrò lórí page ẹ̀. Tí mo ṣe gbọ́ statement ẹ̀ báyìí, mo ní ìtorí pé mo decline just a single request nínú numerous requests tẹ́tí ń gbé wá fún mi lẹ́ṣẹ̀ ń threatening mi ní pé ó ní right láti yọ fídíò mi. Mo ní tó bá yẹ pé léyìí ló máa jẹ́ kẹ́ yọ fídíò mi lórí page yín, ẹ tètè yọ, torí mi ò ní fún yín lówó. Tó bá yẹ pé lè máa fi lé mi bọ́ta kúrò nínú church yín lálẹ́ yìí, ní pé kí n má sùn church yín, ẹ tètè lé mi, torí mi ò ní owó kankan tí mo fẹ́ fún yín o. Ẹ ti cast, mi ò sanwó kankan fún yín mọ́. Wọ́n ti wá lọ fi tọ́ka àbúrò mi lẹ́yìn rẹ̀, wọ́n ti kógbó sí yẹn lórí. Bí yẹn ṣe fẹ́ dá sí yẹn ti fẹ́ bẹ̀ mí pé kí n fún wọn kọ́ máa lọ. Tí mo ṣe ranjú mọ́ yẹn nìyẹn. Ìyẹn wá dákẹ́. Wọ́n wá sọ fábúrò mi pé à ó dẹ̀ bẹ́ẹ̀ gbọ́n ẹ sọ̀rọ̀ náà. Ìyẹn ní ṣòṣojú yín kọ́ lè sọ pé òun máa fọ́ mi létí tí n bá dá sí i, kí n dá sí i pé òun fọ́ mi létí. Òun ò sọ̀rọ̀ o, òun ò lè dá sí i. Ìyẹn dẹ̀ rọra dìde láàárín wọn, ó dẹ̀ lọ ń dáná oúnjẹ tó ń sè lọ́ntì. Wọ́n ṣàbẹ̀ mí, wọ́n fa ọ̀rọ̀ yẹn wá after 10 àbí tó 11 lálẹ́ Monday yẹn tí mo ní mi ò ní fún wọn lówó yẹn. Ìgbà tó dẹ̀ di Tuesday, a lọ sí hospital. Bá ṣe dé láti hospital, mo wá sọ fún pásítọ̀ yẹn àti AY ní pé Mo test tí mo fẹ́ ṣe ní Babcock, Babcock ti ní pé kí n wá ṣe test yẹn ní 8 o'clock láàárọ̀ ọjọ́ Wednesday. Mi ò dẹ̀ ní extra 200,000 tí màá tún fún yín fún owó epo lọ́la. Mo ní so ẹ jọ̀ọ́, mo ti reach out sí ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan tó ń gbé nìbàdàn. Ẹni yẹn ń bọ̀ wá gbé mi nísìn, ọ̀dọ̀ wọn ni mo máa lọ sùn. Àárọ̀ ọ̀la wọn máa gbé wa lọ sí hospital. Tá bá dẹ̀ ti ṣetán ní Babcock, wọn á dá wa padà sí ibí báyìí. Alẹ́ ọjọ́ yẹn, mo ṣá kúrò ní church wọn lálẹ́ yẹn, mo lọ sùn sótẹ̀. Àárọ̀ ọjọ́ kejì ṣá, a gbéra, a lọ sí hospital. Nígbà tó máa di ní ọwọ́ ọ̀sán, mi ì tẹ̀ mọ́ pé àwọn èèyàn tó ń bá mi ń ṣọ́ page wọn pọ̀. Èkè lọ kọ́kọ́ pè mí ní pé kí lorúkọ page wọn. Mo sọ page wọn fún wọn. Èké ní káwọn má parọ́ fún mi, wọ́n ti lọ yọ fídíò mi o. Mo ní àyọ fídíò mi kẹ̀. Bí Èké ṣe end call pẹ̀lú mi, ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló pè mí lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀ ló kejì lọ́wọ́ page Àgbàlá, wọ́n ti yọ fídíò ẹ̀ kúrò ńbẹ̀, wọ́n ti post ẹ̀ lómi, wọ́n ti yọ fídíò, wọ́n ti ẹnìkan tún message mi WhatsApp ní pé wọ́n ti yọ fídíò mi, wọ́n ti post ẹ̀ lómi o. Ah, mo ní wọ́n fà búrò mi gbà, ọ̀rọ̀ yìí má fẹ́ máa jọ òótọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ bá ṣe wọ page wọn nìyẹn. Èmi wọ TikTok, àbúrò mi wọ Facebook, alábẹ̀rẹ̀ sí ní wá fídíò, làbá rí fídíò lóòótọ́ lóòótọ́ o.
Ṣé ń gbọ́ o?
Wọ́n ti yọ fídíò yẹn kúrò lórí page wọn.
Ṣé man of God nìyẹn?
Ibẹ̀ nínú ti bí mi ní pé so definitely owó tẹ̀ ń gbà lọ́wọ́ mi láti jọ ọjọ́ yìí ló ń keep.
Sorry, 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 hold on, hold on. Mo tún ṣe, why you no call AK at all time when I know everything about Sherry, èmi, Crown, Aunty Buki àti Sister Dara, àmọ́ bó ṣe ń gbowó lọ́wọ́ ẹ̀, á sọ̀rọ̀ ni, a ní kó sì máa fún wọn ná. Ṣẹ̀wẹ̀kẹ̀ sí ìtẹ́jú tó owó bá ṣì ń wọlé, àbí Crown, kí lájọ sọ́jọ́ yẹn?
Ṣé ń gbọ́, ẹ̀yin fans tẹ̀ ń dáwó? Ó máa fún wọn sí ìsòwò bá wọlé.
Pé kó máa rí tó ń fún wọn yẹn, kó try láti máa hide ẹ kó and hey, no, mo rántí bàtà sọ. A ní iye ní time it was in January tó pé wá, January ni now, yeah, last month. A sọ fún yín pé, you know what, fún wọn ní nǹkan tó kan, but ẹni owó tó bá wọlé again, kó má sọ fún wọn pé iye báyìí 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 ló ń wọlé mọ́, pé owó tó bá wà lọ́wọ́ ẹ̀, kó transfer wá lóun ní another account, á ní òkè máa kówó yẹn sínú another account yẹn sínú àkáǹtì ìdíkejì tó ní yẹn, pé alákọ̀ọ́kọ́ yẹn kó filẹ̀, I mean, kó kàn fi change sílẹ̀ sínú èyí tó mẹ́nu wọn
Mo tẹ̀lé kó transfer gbogbo owó yẹn sínú àkáǹtì I've send message to Esabod.
So everything we know about everything, akọ àwọn náà ṣì ń ṣe àgbẹ̀ máa stop ni, so wọn ò dẹ̀ stop.
Owó tí owó sọ́jú gangan tí wọ́n dá fún mi, òye wà nínú ẹ̀ ni wọ́n ti yọ, wọ́n ti gba ₦4 million lọ́wọ́ mi.
Ṣé ń gbọ́?
Ọ̀rẹ́ sábà ṣì máa padà dá sí lálẹ́ bí àwọn náà ti sọ story yìí, à ń gbọ́.
Wọ́n ti gba 4 million nínú gbogbo owó wọ́n dá. Mo rí, mo generate 8 million, wọ́n ti gba 4 million nínú ẹ̀.
Ṣé ń gbọ́ ṣe?
Àwọn owó ti tèmi tí mò ń dá sọ́tọ̀, tí mò ń rí, tí mo àwọn èèyàn tó ń tún help mi on a neutral ground, tó ń fún mi lówó, àtàwọn ọ̀rẹ́ mi tó ń send owó sí mi, owó yẹn tí mò ń tọ́jú sọ́tọ̀, òun ni mo fi lọ́ ń ṣe gbogbo test tí mò ń ṣe ní Babcock. But mi ò jẹ́ kó mọ̀ ní pé mo ní owó extra síbì kan tí mo fi ń ṣe test tí mo lọ ń ṣe ní bá. Mo ń jẹ́ kó yé wọn ní pé nínú owó yẹn ni mo ti ń yọ owó test tí mo lọ ń ṣe. The only owó 500 ni mo kọ̀ọ̀kan ni mo ẹ̀ṣẹ̀ yọ nínú owó yẹn, lówó yẹn fi kù 4.5 ní ọwọ́ mi. Tó bá yẹ pé mi ò yarí mọ́ wọn lọ́wọ́, bó ṣe máa máa gba owó yẹn, tó máa máa gba owó yẹn lọ ní ọwọ́ mi nìyẹn, tí mi ò tí mo dẹ̀ máa ah, ẹ wò ó.
Wọ́n á ti gbowó tán.
Ẹ àǹtí fam, ṣe ti sọ̀rọ̀ délẹ̀? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, calm down, ẹ pẹ̀lẹ́.
Kò lè dìde, kò lè rìn, kò lè dìde, kò lè dá mi ṣiṣẹ́, orí ojú kan ló máa wà.
Máàkì.
Àǹtí, ẹ má kè é, ẹ má kè é, kó ṣe Àgbàlá Gabriel ń ṣe.
Máàkì, ó máa dó, má fọ, ó máa dó owó tó máa dá padà.
Aláì máa dówó padà.
Ẹni ló máa fi dówó yẹn padà. Ó máa dá, calm down.
Ẹ má sunkún.
Lọ, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé owó kankan gba àkáǹtì Àgbàlá kọjá, like ó transfer owó sí i tó dẹ̀ ní receipt ẹ̀ lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹwà yẹn náà, ṣó ní receipt gbogbo owó yẹn lọ́wọ́ pátápátá?
Mo ní.
God bless you.
Mo lọ bá Àgbàlá Gabriel. So ìgbà tó ṣe fídíò mi, ó láwọn kankan tó sọ fún mi ńgbà yẹn, wọ́n ní pé kí n má jẹ́ kí n wà transparent pẹ̀lú àwọn, bóyá wọ́n wò pé màá gbọ́n jù ni.
Ẹ jẹ́ n gbé picture wọn síbẹ̀.
Immediately tí wọ́n ṣe fídíò yẹn báyìí, wọ́n post fídíò yẹn lálẹ́, wọ́n dẹ̀ yọ kúrò láàárọ̀. ₦71,000 lówó tó wọlé sínú àkáǹtì mi.
Ẹlòmíì ló tún sọ̀rọ̀ yìí o.
₦71,000. Wọ́n dẹ̀ gbà ń bẹ̀, wọ́n gba wọ́n kọ́kọ́ gba ₦30,000
Another person tún ní.
Irọ́ ni.
Nínú 71,000 yẹn. Wọ́n tún padà wá gba, wọ́n padà ní kí n ra bottle water.
Irọ́ ni. Hello.
Wọn ò post fídíò yẹn mọ́. Òótọ́ náà gba gbogbo owó yẹn lọ́wọ́ ọmọ yẹn.
Hello.
Ẹni sùúrù mà, wọ́n fún yín ní ₦71,000. Ẹ wọ́n wá gba 30 owó kí ló pé 30,000 yẹn lọ́wọ́ yín mà?
Ìdá 10.
Tọ̀, ìgbà wọ́n sọ fún mi, wọ́n ní oore lóore wọ́tọ̀. Tẹ bá rí fídíò mi tó padà ṣe, fídíò mi tó padà ṣe tán ní kí n fún àwọn tí ò Ní pé kí ní àwọn gangan náà ní kí n lọ withdraw owó yẹn wá.
Lady yẹn ti dé gbèsè.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ Àgbàlá Gabriel òun lẹ gbọ́ yìí o. Nígbà tá a bá ń sọ wípé ìwọ̀nba ní kẹ́ gbẹ́mìí lé àwọn ìránṣẹ́.
Wọ́n yẹn bá ní pé ṣé òun lọ ránṣẹ́ ni, ṣèbí ìwọ lọ ránṣẹ́.
Mo ń bọ̀ wá, ẹ jẹ́ pause kiri because ó tún ṣì kan ẹyọ kan tá a máa tún sì gbọ́.
Nínú 8 million.
A sì máa gbọ́ díẹ̀ míì sí mi fẹ́ kí fídíò gùn jù. Tá a bá ń sọ̀rọ̀ wípé àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù ló pọ̀ jù nínú wọn. Á dàbí pé Olúwa ń bá wọn lórúkọ jẹ́. Àwọn kan wà tó jẹ́ wípé tí èpè àti ẹ̀fún àti èdì, àfọ̀ṣẹ olúgbòhùn má yẹ̀wùn àti àyájọ́ tó bá ti ràn lórí social media, go lọ́ máa gbọ́, wọn ní gbọ́ kọ́ọ̀mù mọ́. Kò sí nǹkan tẹ́ ẹ bá sọ wípé ẹni yẹn ń ṣe, wọn ò ní believe yín, wọn á ní wọn lè pa mọ́. Ẹ má bínú, ìfẹ́ sẹ́wà ní o, ẹ wá mọ́ ẹ fi sáì ṣá o. Wọ́n ní irọ́ lèèyàn pa mọ́. Nígbà tá a bá ń sọ fún yín wípé àwọn people yìí ìkà ni wọ́n, wọ́n ń ṣèyàn lọ́hùn, àwọn èèyàn ní irọ́ ni. Now, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọ́mọbìnrin yìí, ẹ wo bí wọ́n ṣe ń gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ mọ iye èèyàn tó jẹ́ wípé wọ́n kó ìbẹ̀rù bojo sí lọ́kàn tí wọ́n lọ ti bá raise owó tí ò rí owó yẹn gbà? Àgbàlá Gabriel máa wá sórí social media, a máa wá ṣe free food every Sunday fáwọn èèyàn. Mo rántí ìgbà tí mo sì máa ń wo program Àgbàlá Gabriel dáadáa. Àgbàlá Gabriel á ní, "Ah, mummy wa kan láti Amẹ́ríkà, àwọn ni wọ́n fi owó ìránṣẹ́ ká fi sí oúnjẹ fún àwọn èèyàn. Ẹ̀bà ti pọ̀ mọ́ ni o, àmàlà ti pọ̀ mọ́ ni o." Kò ní wá àwọn yòó níyà sùsùsùsù. Ìyá mi gan wà nínú wọn, bí ò ṣe sí nǹkan kan lọ́wọ́ wọ́n sì ń jẹ jánu lé wọn, wọ́n sì ń jẹran lé wọn o. Kágbàlá Gabriel tiẹ̀ rẹran fún wọn jẹ o, kò ní ṣe yẹn. Àfàwọ̀ màálù yóò mọ̀ fún wọn jẹ every Sunday ṣá. Bóyá bí tó parí iṣẹ́ títí ẹ̀ sí nìyẹn, Ọlọ́run nìkan ló yé. Nígbà tó dáwó fún yàn wípé kó lọ fi ṣe surgery, tágbàlá Gabriel ní kó mówó wá, kó wá fi ṣe free food níjọ́ Sunday, kó mówó wá, kó wá repo sí mọ́tò, kó mówó wá, kó wá ra táyà fóun. Ẹ gbọ́ bí tí lady yẹn ti sọ̀rọ̀ ni pé Àgbàlá Gabriel tún lọ sí program bàbá Táíwò Òjó, láti ibẹ̀ ló tútù ti pè pé ẹ̀ ló lágbájá, jọ yá mi ní 250,000, mo wà ní program bàbá mi Sam Òjó, tí bá ti dé màá dáwọ́ ẹ padà fún ẹ. Ó lóun dẹ̀ forward ẹ̀ sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé ẹ̀yin èèyàn máa tún sọ wípé irọ́ ni gbogbo eléyìí náà báyìí? Mo mọ̀ pé yìí kan máa sọ bẹ́ẹ̀ o, kò tí ẹ̀ kàn mí ná. Mo rántí nígbà yẹn lóun náà, nígbà tágbàlá Gabriel tó rọra ṣe fìrífìrí yẹn sọ́dọ̀ mi, ẹ̀yin fans náà lẹ tì mí dọ́dọ̀ Àgbàlá Gabriel náà. If not so, mi ìbá má dọ́dọ̀ ẹ̀. Ẹ̀yin fans ni. Nígbà tó ṣe dọ́dọ̀ mi tí mo fẹ́ expose ẹ gbà yẹn, àwọn èèyàn sáré attack mi, àwọn tájọ́ ń ṣe Yorùbá Nation. Ah, mo yá dákẹ́, mo yá ń wò pé ẹ ojú ló ń kọ́ landlord tó ń pọmọ lọ́mọ lọ́mọ sùn ta ìta ni ó padà sùn. Ẹ padà wòran Àgbàlá Gabriel, ẹ padà gbé ṣépè gbẹ̀yìn ni, kì í ṣèpè, because Àgbàlá Gabriel ó ti kúrò ní ojú ọ̀nà Ọlọ́run, ó ti mójú ọ̀nà míì tọ̀. Ojú ọ̀nà míì tó sì ń tọ̀ yóò jèrè ẹ̀. Bẹ́ẹ̀ ni, you cannot mock God. You cannot be using God name to be deceiving people. Who does that? Tó dẹ̀ máa ṣe tó máa mú jẹ gbé, kò sí olúwẹ̀. O lè forúkọ Ọlọ́run kó fi deceive àwọn èèyàn, kó dẹ̀ mú jẹ gbé. Ẹ̀yin bàbá, ẹ wo, ẹ má worry, ẹ bá mi share show yìí. Ẹ mò ń bọ̀, mi tí ìjà wa náà máa ganu sí i. Àwa náà l'evidence lọ́wọ́, kì í ṣe àwọn tá a bá rí lórí social media ibi kan la máa gbé jáde.
Èmi náà ní evidence lọ́wọ́ with voice recording. Èmi àti ẹ̀kọ́, the two of us conversation, the two of us conversation. Mi ò pé èèyàn, but I called Agbala Gabriel during that period. I called him, I spoke with him one on one and he picked my call. Kò ọkọ fẹ́ gbé mo wá introduce ara mi fún pé Lady K ló ń sọ̀rọ̀. Hello, Lady K ni o, mo fẹ́ bá yín sọ̀rọ̀ sà. Ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ return call mi. So gbogbo conversation wa ó wà nílẹ̀. Tó bá nírọ́ ni mo pa iṣẹ́ ẹ̀ṣọ́ yìí sí ìwọ àti Lady K jọ sọ̀rọ̀ abẹ́ jọ sọ̀rọ̀. Àfi tí èṣù yẹn bá fẹ́ tì pa ló máa lóun ò rántí, màá wá gbé gbogbo ẹ̀ síta. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá wa subscribe sí YouTube channel wa, ẹ bá tọ notification bell. Mo kàn mélèé wá ní torí àti bí pẹlẹbẹ láti mọ̀lẹ̀ jẹ́ láwọn ká bẹ̀rẹ̀ láti bíbà so that tá bá ti wá ń fà á lọ, ẹ lè mọ bí ta ti bẹ̀rẹ̀. Ọlọ́run ẹ̀san ó ti dé. Ìkà l'Àgbàlá Gabriel. Tẹ bá rí hospital tíyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe, àwọn èèyàn ròyìn, wọ́n ròyìn ni, mi ò tí ì rí o, but wọ́n ròyìn. Òun kọ́ school, òun kọ́ gbogbo ẹ̀. Iṣẹ́ wo ló ṣe? Ta ló ṣe deliverance fún tó wú ẹ sùsùsùsùsù báyìí, tó gbé owó ńlá fún ẹ, tó fi kọ́ church tó tó yẹ? Ta ló ṣe deliverance fún? Ta ló ṣiṣẹ́ fún? Àbí business wo ló ṣe tó fi ní school, tó ní hospital, tó ní gbogbo nǹkan káàkiri? Ẹyẹ yòó a máa fàájà ire o. Àká tó lọ, ẹ jọ̀ọ́, ẹ wá rajà. Akúpalẹ̀mọ́ ọdún, ọdún ti fẹ́ dé. Ẹ wá ra ohun tá à ń tà o. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, guess what? Aláwọn ọjà tuntun store, aláwọn ọjà tuntun ní store, adẹ̀tún láwọn ọjà tuntun tó tún máa dé, aláwọn ọjà tuntun tó tún ṣe kíni, tó tún bọ̀ lọ́nà, tó máa tó dé lágbára Ọlọ́run. So ẹ wá bá mi rajà, ẹ wá ra àwọn body cream kẹ́ máa look glow glow glow, káwọ̀ yín kó jáde síta dáadáa, kẹ́ fine dáadáa. Ojú òní tí ẹ ṣeun.